Tó a tún kí yín pé ẹ káàbọ̀ padà sórí ètò. Ta ló ń parọ́? Ta ni ká tẹ̀lé? Ta ni ká sọ pé ń parọ́? Ìyẹn mà ní ìròyìn tó tún gbòde kan. Òun mà tún ní ọ̀rọ̀ tó tún lọ lọ́wọ́ báyìí báyìí láàrin tani níwájú tani àti tani níwájú Ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti bàbá àgbàlagbà onítíátà Ẹ̀dá Onílé Ọlá. Ọ̀rọ̀ kan máa ń lọ láàrin wọn tó jẹ́ pé ọ̀rọ̀ náà dẹ̀rẹ̀ ó ti di nǹkan tó ti fẹ́ máa fa nǹkan míì láwùjọ. Nìròyìn náà bá jáde, ó ní ta ló ń parọ́? Ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín pé káàbọ̀ o. Ìdí tá a fi ń béèrè nìyẹn pé ta gan ló ń parọ́. Ó ṣẹlẹ̀ pé gbogbo wa la mọ̀ sinimá Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ eléyìí tí bàbá Ẹ̀dá Onílé Ọlá tí wọ́n gbé jáde. Ẹ dákun, ẹ jọ̀ọ́ o, afẹ́kẹ́ bá wa ṣíà fídíò yìí kó lọ sọ́dọ̀ bàbá Ẹ̀dá Onílé Ọlá. Afẹ́kẹ́ bá wa ṣíà ẹ̀ kó kọjá lọ sí ọ̀dọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ó kọjá lọ sí Ògbómọ̀ṣọ́ fúnra ẹ̀. Ẹ bá wa ṣíà ẹ̀ dáadáa, ẹ jẹ́ kí ọba Ghandi ó rí i, torí pa mọ̀ pé orí adé tó mọ nǹkan tó ń ṣe òun lọ́ba Ghandi. Ẹ bá wa ṣíà ẹ̀, ẹ jẹ́ ó kọjá lọ sọ́dọ̀ bàbá Lérè Pàímọ́ Ẹ̀dá Onílé Ọlá, tó rà mọ̀ pé àgbàlagbà onítíátà tó mọ nǹkan tó ń ṣe òun ni bàbá Ẹ̀dá. Táwa ló ń parọ́? Ó ṣẹlẹ̀ pé ọ̀rọ̀ sinimá Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí bàbá Ẹ̀dá Onílé Ọlá wọ́n ti ṣe ní ìgbà pípẹ́, wọ́n dẹ̀ ti gbé jáde látọdún tó jìnnà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí akitiyan bàbá yìí níbi sinimá tí wọ́n ṣe Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Now, kí wàá ní nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Sinimá Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí wọ́n ṣe nígbà yẹn, ó mọ̀ ti fẹ́ di nǹkan tó fẹ́ mọ́ dá ìjà sílẹ̀ báyìí. Wọ́n ní ọba Ghandi gẹ́gẹ́ bí ọba tó mọ nǹkan tó ń ṣe nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n náà sọ pé wọ́n fẹ́ ṣe àtúnṣe sinimá yẹn lọ́nà tó jẹ́ pé yóò tún dá a yàtọ̀ táwọn èèyàn ó lè máa rí wò lórí YouTube. Wọ́n fẹ́ ṣe é lọ́nà tó jẹ́ pé yóò tún dùn, á tún ní gbọ́ngbọ́n, á tún dùn débi pé àwọn èèyàn ó tún gbádùn rẹ̀ ju bó ṣe wà láyé jọ̀hún lọ. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn gbọ́, ìrètí àti ìfọkànsí àwọn èèyàn òun náà ni wípé tí wọ́n bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, ẹni tó ti gbé sinimá yìí jáde fún ìgbà pípẹ́, ẹni tó ti gbé sí orí fídíò táwọn èèyàn ti ń wò, wọ́n believe pé ó yẹ kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ó yẹ kán kàn sí bàbá yìí. Bàbá wo là ń sọ? Ẹ̀dá Onílé Ọlá. Ṣé ẹ mọ̀ pé Ẹ̀dá Onílé Ọlá àwọn náà gbé sinimá yẹn jáde, Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́? Ìgbàgbọ́ àwọn èèyàn nìyẹn wípé ó yẹ kí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ó yẹ kán kàn sí bàbá Ẹ̀dá Onílé Ọlá pé tó a kí yín o, ẹ kú iṣẹ́ ọpọlọ o, àmọ́ sinimá tẹ́ ẹ gbé jáde ń jò ní, a fẹ́ ṣe àtúntò rẹ̀ ní ọ̀nà tó jẹ́ pé yóò tún gbà dojú bẹ́yìí gan ṣe lérò lọ. Ìgbàgbọ́ àwọn èèyàn nìyẹn o. Àmọ́ nígbà táwọn èèyàn ń retí pé bó ṣe máa jẹ́ nìyẹn, bàbá Ẹ̀dá Onílé Ọlá jáde. Wọ́n jáde pẹ̀lú ẹ̀dùn ọkàn wípé àwọn ń gbọ́ wípé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wọ́n fẹ́ tún sinimá Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, wọ́n náà fẹ́ tún gbé jáde lọ́nà táwọn èèyàn ó fi tún máa gbádùn rẹ̀, tí wọ́n lè máa wò lórí YouTube àti lórí àwọn platform míì, torí pé ó ní í ṣe pẹ̀lú ìlú Ògbómọ̀ṣọ́. Bàbá Ẹ̀dá Onílé Ọlá pariwo jáde. Wọ́n ní ọba Ghandi àtàwọn ìgbìmọ̀ tí wọ́n jọ fẹ́ gbé ìgbésẹ̀ náà, bàbá Ẹ̀dá Onílé Ọlá ní bí ìgbà téèyàn fẹ́ fọwọ́ ọlá gbani lójú ni o, wípé wọn kàn sí àwọn, àwọn kan ń wú gbọ́ ni wípé ọba Ghandi fẹ́ gbégbèsè bẹ́ẹ̀. Àmọ́ ní ìròyìn tó yàtọ̀ díẹ̀ sí eléyìí tí ó jáde látọ̀dọ̀ bàbá Ẹ̀dá Onílé Ọlá, wọ́n gbé ìròyìn míì jáde láti ààfin Ògbómọ̀ṣọ́. Bí ìròyìn ṣe jáde láti ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ táwọn sọ ó yàtọ̀ díẹ̀ sílẹ̀ ìta gbọ́ láti ọ̀dọ̀ bàbá Ẹ̀dá Onílé Ọlá. Òun ló jẹ́ ká sọ wípé ta ló ń parọ́? Ẹ bá wa ṣíà ẹ̀.
Kó lọ sọ́dọ̀ bàbá Ẹ̀dá Onílé Ọlá. Ẹ bá wa ṣí àìkó lọ sí ààfin Ògbómọ̀ṣọ́. Ẹni tó bá ń parọ́, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ó mọ̀, ká lè mọ ibi tí a ti máa ṣe àtúnṣe. Lédè kan, àyè gbẹ̀ngbẹ̀, nígbà tí lẹ́tà máa padà jáde láti ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ti ráwọn ìgbìmọ̀ kan lọ bá bàbá Ẹ̀dá Onílé Ọlá. Kódà gan, wọ́n ní wọ́n fún wọn ní one point, wọ́n náà fún wọn ní 7.5 million. Ṣùgbọ́n bàbá Ẹ̀dá Onílé Ọlá, nínú ọ̀rọ̀ táwọn fi síta, àwọn ní ẹnìkankan ò kàn sáwọn. Àbí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fowó ránṣẹ́ tí wọ́n fi jíṣẹ́ ni? Àbí bàbá Ẹ̀dá Onílé Ọlá gbowó, wọn fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ni? Bàbá lọ sórí ìwé ìròyìn, wọ́n gbé jáde, wọ́n láwọn gbọ́ pé wọ́n fẹ́ tún fíìmù àwọn ṣe, wọ́n fẹ́ sọ bígbà tí yẹn fẹ́ rí brand nǹkan, wọ́n fẹ́ gbé sórí àwọn channel táwọn yóò ti mọ gbádùn ẹ̀, torí pé ó ní í ṣe pẹ̀lú ìtàn ìlú Ògbómọ̀ṣọ́. Ọba Ghandi sọ pé àwọn gbé ìgbìmọ̀ dìde, kódà wọ́n fún wọn ní 7.5 million. Bàbá ní wọn jẹ́ káwọn gbọ́ nǹkan kan, àwọn kan ń gbọ́ lókèrè ni, wọn sì fáwọn lẹ́tọ̀ọ́ kankan. Ìdí tá a ṣe gbé ètò ìwá nìyẹn o. Ipe ta ló ń parọ́? Ṣọba Ghandi fowó ránṣẹ́, wọn jíṣẹ́ fẹ̀dà Onílé Ọlá ni, àbí bàbá Ẹ̀dá Onílé Ọlá ni ẹ gbowó tí wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀? Ibi tí à ń lọ lórí ètò lálẹ́ yìí nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kí àwọn aráalé.
Àwa nìyẹn, Alhaji.
Ẹ kí matron wa.
Mo gbọ́dọ̀ kí wọn.
Ẹ kí Angeli Lọ́lí Mama. Ọjọ́ Tuesday ṣì ń bọ̀, ọjọ́ Tuesday ṣì ń bọ̀.
Ẹni kí n kí wọn ní ẹni celebrate wọn bọ̀ máa tún celebrate wọn.
Ẹ mọ̀ ìcelebrate wọn ọdọjọ́ Tuesday.
Ọ̀dà.
Ọdọjọ́ Tuesday tó ọ̀rọ̀ nìyẹn o. Kẹwàá tó lọ síbẹ̀, ẹ kí àwọn aráalé.
A kí gbogbo ilé pátápátá o.
Ah, ẹnu yìí ṣá kí ni?
A kí wa wípé a kó àṣálẹ́ láti apá bí yìí. A kí ẹ̀yin bàbá wa, yìí màmá wa o. A kí gbogbo ilé pátápátá pé a kú palẹ̀mọ́ ọdún.
Èmi.
Àwa ń gba pábí, àwa ń kí màmá wa, màmá àbèjì, matron wa, ìyá ẹgbẹ́ wa, ìyá aláàánú. A dúpẹ́ pé ẹ ṣé o, àrọwọ́ yín àbùdí ni tómi olókun, bẹ́ẹ̀ ni àbùdí ni tómi ọlọ́sà. Ibi tí ẹ ti mówó náà, ibẹ̀ ò ní gbẹ láṣẹ Èdùmàrè. A dúpẹ́ o, àmọ́ rírì òrè ojú òní tì yín. Àwa gbapá bí a kí gbogbo ilé pátápátá yìí, màmá wọ̀nyí, bàbá wa tí ẹ ti wà lórí ètò, ẹ̀yin tí ẹ mọ̀ padà wo lórí YouTube, akíwa pé ẹ káalẹ́ o látàpá bí. Orúkọ tèmi náà níbí ìmọ̀ làgbàyé tó gbẹ̀mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ jẹ́ àpolówó ọjà bíi méjì, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi.
H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀ọ́jọ́ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó ẹ̀yin aráalé, akínpẹ̀ káàbọ̀ padà. Tó ẹ rí i pé mo sọ kíní kan lẹ́ẹ̀kan, ayé gbẹ̀ngbẹ̀, nígbà tá à ń sọ̀rọ̀ gbogbo àwọn fans wa tí ò ṣe é gbàgbé. Ẹ̀yin ẹ wo, ohun yìí mọ̀ tí ní gbéraga nù.
Mo ní ẹ̀yin.
Àwọn tèmi máa fẹ́ blame lọ́lẹ̀ màmá sí gbà mí.
Mo ní àyìn ni mo sọ.
Mo máa fẹ́ blame lọ́lẹ̀ màmá sí gbà mí ni pé Ọlọ́mọdé wọn ó ṣe oore sí.
Ẹ má blame ìyá wa o. Wọn lè ṣoore sí o.
Àsìkò tí ẹ bá ti ṣoore fún yín báyìí, olúwẹ̀ máa fẹ́ kábàámọ̀ ni tọ́ra wà lárógùn lọ́wọ́ yín, ìgbéraga wà dé. Mr. Adéwùmí, ẹ rí i pé lára àwọn tó jẹ́ pé a lè fi ṣeré láéláé, lára àwọn tó jẹ́ pé a lè fi ṣeré láéláé, Mr.
A kí wọn. A lè gbàgbé wọn Bẹ́ẹ̀ni.
Adéwùmí láti Amẹ́ríkà. Ok. Akí Mr. Adéwùmí ìpè káàbọ̀ sórí ètò Mr. Adéwùmí one. Ah, tí Mr. Adéwùmí bá ń sọ̀rọ̀ báyìí, nígbà tí mò ń gbọ́ music ni, ó máa ń dùn mọ́ mi. Tó àáfàá Sumaila ọmọ jagun láti Libya ní bọ́ọ̀kì yín.
A kí wọn.
Alfa Sumaila, ok.
A kí wọn.
Sumaila mọ̀ ní inú àwẹ̀ lóòótọ́.
Ẹ a kí wọn.
Tó àti dákun ẹni ìsìnjà láyà tọ̀rọ̀tọ̀ ní tẹ́sán dì mọ́ mi lọ́wọ́.
Ẹja ẹjẹ wọn bí tó lọ ẹ.
Akí Mr. Sanya o.
A kí Mr. Sanya Olú.
Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ o.
Èyí tẹ̀rọ bí ẹsẹ̀ lè
Kọ́sẹ́lẹ̀. Mr. Azeez Ọláwálé látẹ̀kọ́, akí Mr. Azeez Ọláwálé látẹ̀kọ́, ẹ káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni.
Bákan náà, ọmọ ẹlẹ́gbọ̀n àgbà international.
A kí wọn.
Ẹlẹ́gbọ̀n àgbà ní wọ́n ní kódà wọ́n ní lọ́lí màmá, wọ́n ní ẹjọ́ àwọn lójú o, wọ́n ní bí wọ́n wà sí sin ẹ̀ ń pé everybody sìn. Lọ́lí màmá ti náwó sí everybody, kódà lórí ètò àwọn láti sinẹ́ ọwọ́ ti dọ́dọ̀ wọn lọ́hùn. Ẹlẹ́gbọ̀n, anyway, mi ní bẹ́ẹ̀ lẹ́gbọ̀n àgbà dúpẹ́ ṣá, wọ́n máa dùn tí wọ́n lọ́tọ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ tá a rí gbọ́ òun nìyẹn.
Ẹ ṣeun, Aláàjì.
Lẹ́ẹ̀kan sí i, ẹ̀yin tó ṣe kéde nígbà tẹ́yìn dúpẹ́ lọ lọ́lí màmá kí n mọ́ kí wọ́n.
Ó dà ẹ mo tún kẹ́ni pé ẹ ṣeun ni.
Tó matron ọdún ẹ kúkú ṣe máa ṣe, so mi ò tiẹ̀ mọ bẹ́ẹ̀ mi ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, bẹ́ẹ̀ a máa la dúpẹ́ náà ni, torí ọ̀rọ̀ yín gbà mí ti fẹ́ kọjá kéèyàn dúpẹ́ bí mo ṣe máa ń sọ. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa yòókù o, láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí. A dúpẹ́ gan lọ́wọ́ yín, gbogbo yín ni ó jẹ́ pé ẹ ṣe kókó tẹ̀lé ṣe pàtàkì gan o. Senior Prophetess Mama J, akíyín, akíyín, akíyín pẹ́ káàbọ̀. Ìyáàfin Monique Akin pẹ̀lú yèyé àtúnyẹ̀ṣe of QH Radio, akíyín pẹ́ káàbọ̀. Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, Akíyín gan pẹ́ káàbọ̀ sórí ètò, àdẹ̀dúpẹ́, ẹ ṣeun.
Akí wọn. Akí wọn.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, akíyín pẹ́ káàbọ̀. Alájà Dáúdù, ìyá àdínní wa, akíyín. Bákan náà, Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀. Dickiness Ọláìdé Adédèjì, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni, akí wọn.
Bákan náà la kí mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, Ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn.
Mrs Ọmọwá, akíyín pé káàbọ̀. Ẹlẹ́gbàá àgbà Mr Ayékòótọ́, akíyín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Kí wọ́n á padà sórí ìyá ẹgbẹ́ wa, ṣùgbọ́n kí n tó lọ, Mr Moses D1 láti France, ẹ káàbọ̀. Tó lọ́lí màmá, lẹ́ẹ̀kan sí i, wọ́n ní bí ọ̀rọ̀ bá ṣe rí òun náà ni kéèyàn ṣe sọ. Ṣé ẹ kí mo sọ lẹ́ẹ̀kan, tó bá yẹ pọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀yìn ni, èèyàn ò ní lè sọ lórí ètò. Mo ní nǹkan tó fa ìrántí December 23 yẹn.
Asọ́lẹ̀.
Ó jẹ́ ọjọ́ tí mi gbàgbé because ẹ̀bùn tí mi ń gbàrí fún birthday òun ni lọ́lí màmá fún mi gbà yẹn, òun náà lẹ̀bùn mọ́tò. So ó jẹ́ nǹkan tó jẹ́ pé èmi ò gbárù ẹ̀ rí, mi lè sọ o bóyá gbà mí o, but ó jẹ́ nǹkan tí ó jẹ́ pé èèyàn máa rántí, nǹkan tí èèyàn máa rántí. In fact, àdúpẹ́ lọ lọ́lí màmá fún ìtàn tí ń ṣe bọ̀ àti ìtàn tó ṣe lénìí àti ìtàn tó máa ṣe, torí pé ẹni tó lọ́n bá fi dáadáa rán a máa ṣe lọ náà ni. Àdúpẹ́ lọ́wọ́ yín lọ́lí màmá, ẹ ṣe gan ni, ojú òní tì í tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Voice yín àtò kódà ètò ẹ̀ tí wàá yàtọ̀ tán yányán. Ṣé á pín rédíò, ṣé á là méjì?
Ìyá àti bábsì ti ní ẹ pè, ṣùgbọ́n inú tèmi ní tàbá pé ìfẹ́ ni ká máa fi bára wa lò.
Ìfẹ́ tó ní gbéraga nú.
Rárá, ìfẹ́ tọkàntọkàn lélẹ̀.
Tó ọ̀rọ̀ rẹ wà ayé gbẹ̀ngbẹ̀.
Ọ̀rọ̀ lẹ́gbẹ́ wa, Aláàjì. Ọ̀rọ̀ nípa kábíyèsí ti ìlú Ògbómọ̀ṣọ́.
Ọba Ghandi.
Dárúkọ wọn, Ọba Ghandi. Kábíyèsí o, kádé pẹ́ lórí o, kí Kẹ́sọ̀ ọba o.
Kí bàtà ó sì pẹ́ lẹ́sẹ̀. kó jẹ́ kó pẹ́ Pẹ́pẹ́pẹ́.
Kẹ́sọ̀ ọba mọ́nà bí táwọn bandit bá wà o, kẹ́sọ̀ ọba jẹ́ kó pẹ́. Ní alákọ̀ọ́kọ́, adúpẹ́ lọ́wọ́ kábíyèsí fún ohun ribiribi tí wọ́n ń ṣe ní ìlú Ògbómọ̀ṣọ́.
Ìlú Ògbómọ̀ṣọ́ tó ráwọn yẹn ti ẹ̀ sọ wọ́n láàfin Ògbómọ̀ṣọ́ ti yàtọ̀.
Bẹ́ẹ̀ nítorí mo láwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó tiẹ̀ pọ̀ lọ́rẹ̀ẹ́ níbí.
Lóòótọ́.
Àgbà tí kábíyèsí ti ṣe dé bẹ́ẹ̀, kábíyèsí ń ṣe ohun tí lóòótọ́ ọba tó wàjà náà, àwọn náà ṣe ribiribi yìí, ṣùgbọ́n tó ọba mìíràn bá débẹ̀, yẹ káwọn náà gbóhùn tuntun jáde látàrí ilé àrí pé kábíyèsí lọ́wọ́ tó ń wà báyìí, àkí wọn pé wọ́n kú ọdún Ògbómọ̀ṣọ́ dé tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tó ti bẹ̀rẹ̀ fún gbogbo ọmọ ìlú, látàrí pé gbogbo ọmọ ìlú tó wà lẹ́yìn òde, àwọn náà mọ wálé, wọ́n mọ̀ rí nǹkan ribiribi gbé ṣe. Àkí gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá o àti kábíyèsí pé wọ́n kú kánífà tí wọ́n ń ṣe lọ́wọ́, wọ́n ti kú ọdún, wọ́n kú ìyèdún o. Lágbára Ọlọ́run, ohun rere yóò máa so jáde ní ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá. Nípa ọ̀rọ̀ tí a gbé wá nípa ọ̀rọ̀ kábíyèsí àti ti bàbá wa eléré, àwọn tó máa ń pe àgbà òṣèré, bàbá wa Chief Lérè Pàìmọ́, tí gbogbo ìmọ̀ wọn sí bàbá Ẹ̀dá Onílé Ọlá nínú eré. Gbogbo àwa tó bá jẹ́ pé a bá ti mọ bàbá nínú eré, a máa mọ̀ wípé tó bá ń sọ̀rọ̀ ká ṣeré, bàbá yìí agbóṣùbà fún wọn. Tó bá ń sọ̀rọ̀ pé à ń ṣeré lọ́wọ́, àwa ń sọ̀rọ̀ ohùn nínú eré, pé à ń fi ohùn dá orin sílẹ̀, agbóṣùbà fún bàbá Ẹ̀dá Onílé Ọlá. Tá a bá wo àwọn àìmọye eré tí bàbá ti kópa nínú ẹ̀ àti táwọn ti fọwọ́ ara wọn ṣe ní o àti tí wọ́n kópa nínú ẹ̀, a máa gbé òṣùbà fún bàbá Ẹ̀dá Onílé Ọlá. Nípa ọ̀rọ̀ tó ń jà rìnrìn ní Nípa eré tí bàbá Ẹ̀dá Onílọ́lá wọ́n gbé jáde nígbà yẹn, tá a bá kà ní ọdún kìíní, ọdún kejì, mo lérò pé eré náà ti máa wọ 30, yóò ti ju 30 ọdún lọ yẹn, 30 years ago tí mi ò bá ṣì kà nígbà yẹn, torí àwa náà agbo eré yẹn gbà yẹn gbẹ̀yìn. Gbogbo àwọn eré yẹn, orí VHS, orí video cassette làwọn eré yẹn wà. Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, kò dẹ̀ sẹ́ni tó wọ àwọn eré yẹn nígbà yẹn tí ò kan sára sí iṣẹ́ takuntakun tí bàbá Lérè Pàímọ́ Ẹ̀dá Onílé Ọlá tí wọ́n kópa nínú eré náà. Ní pàápàá jùlọ, tá a bá rí i wípé gbogbo ohun tó jẹ́ bí ìtàn àti ohun tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ni bàbá yìí kójọpọ̀ sínú eré tó fi yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní gbogbo àgbáyé nípa ìtàn ìlú Ògbómọ̀ṣọ́ nítorí látàrí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ tó ń jà rìnrìn látàrí pé wọ́n ní Ọba Ghandi wọ́n fẹ́ tún eré náà gbé kalẹ̀ nítorí tó lóyìnbó máa ń pè ní modern days wa, ìyẹn eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ ó nípa tó kó nínú ìgbésí ayé àwọn èèyàn látàrí pé àwọn èèyàn fi mọ ìtàn. Ọ̀tọ̀ ní ká kàwé ìtàn, ọ̀tọ̀ ní ká wò nínú eré kó fi yé àwọn èèyàn, ọ̀tọ̀ tó wá ní pé wọ́n tún wá fi dáwọn èèyàn lára yá. A máa rí wípé nínú eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yìí, ibẹ̀ ni wọ́n ti fún bàbá wa Ẹ̀dá Onílé Ọlá, àwọn ìjọba àpapọ̀, federal government, wọ́n họ́nà wọn o látàrí eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yìí. Bákan náà láti máa rí wípé ọba olórí adé ti Ògbómọ̀ṣọ́ tó wàjà, wọ́n fún bàbá náà ní oyè o, wọ́n fún wọn ní oyè ìlú láti họ́nà wọn látàrí eré tí wọ́n gbé jáde ti Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Ibẹ̀ láti máa rí wípé bàbá yìí kópa takuntakun nínú eré yìí. Tá a bá ní ká wò ó nípa ọ̀rọ̀ tó ń jà rìnrìn, ohun tèmi rí gbọ́ títí di àkókò yìí ni wípé kábíyèsí wa Ọba Ghandi, wọ́n pe bàbá, wọ́n ránṣẹ́ pé wọ́n sí ààfin. Àdúpẹ́ lọ́wọ́ kábíyèsí pé wọ́n pọ́n bàbá lé o láti pè wọ́n sí ààfin. Ìyẹn bí èmi ṣe gbọ́, wọ́n pe bàbá wa Lérè Pàímọ́ Ẹ̀dá Onílé Ọlá sí ààfin láti bá wọn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ìyẹn ni wípé wọ́n bá bàbá sọ̀rọ̀ nípa eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí wọ́n gbé jáde nígbà nì, tí wọ́n dẹ̀ kí wọ́n kú iṣẹ́ takuntakun, tọ́dẹ̀ fi yé bàbá wípé eré náà yóò bá ọ̀nà bòmíì jáde òyìn látàrí pé wọ́n máa tún eré náà gbé jáde ní ti ayé òde òní lórí screen ńlá táwọn èèyàn á ti lè máa wò ó, torí tẹ́ bá wo eré yẹn ní ìsìn bó ṣe ṣe nígbà yẹn, yóò ti máa wò bàlùbàlù, yóò ti máa wò bákan, kó lè dàbí bó ṣe ń gbére jáde ní ìsìn mọ́. Mo lérò pé ohun tí kábíyèsí rí tán mú jáde, tá a bá wo irú àwọn eré Baṣọ̀run Gáà tí wọ́n ti ṣe láyé ìgbàanì, tá a bá wò ní ìsìn, wọ́n ti tún modernize, tí wọ́n ti tún gbé jáde tó jẹ́ pé ó tún wá ṣe é wò ju ìgbà yẹn lọ. Mo lérò pé àwọn kan báyìí báyìí ní kábíyèsí wọn bá bàbá wa Ẹ̀dá Onílé Ọlá, wọ́n bá wọn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ tí wọ́n fi túká nígbà ni. Ṣùgbọ́n ó ṣe wá ní kàyéfì nígbà tí bàbá Ẹ̀dá Onílé Ọlá jáde ní press conference tí wọ́n ṣe nígbà tí àwọn mídíà ní BCOS Ìbàdàn tí wọ́n ṣe meeting, tí bàbá sọ jáde níbẹ̀ wípé wọ́n ti fẹ́ gba ẹ̀tọ́ àwọn lọ́wọ́ àwọn òye eré táwọn gbé jáde nígbà yẹn, wípé wọ́n ti fẹ́ tún eré gbé jáde o, tí wọn ò sì jẹ́ kí àwọn mọ nǹkan kan nípa ẹ̀. Ṣùgbọ́n awuyewuye tá à ń gbọ́, ẹ mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ òkèèrè ní tí ò bá lè kàn yóò di kan. Awuyewuye tá à ń gbọ́ ni wípé wọ́n ní kábíyèsí wa o, tàbí tọ̀tọ̀ dárúkọ Ọba Ghandi, wọ́n ti rán àwọn ìgbìmọ̀ kan sí bàbá Ẹ̀dá Onílé Ọlá láti fún wọn ní owó tí ó jẹ́ ₦7.5 million, wípé kán gbà ó, wípé kí wọ́n yọwọ́ kúrò lórí eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ torí pé àwọn fẹ́ tún eré náà ṣe. Ó ní ohun tí èmi gbọ́ tí bàbá fi yé wa wípé àwọn ò tí ì gbọ́ nǹkan kan o, Ṣùgbọ́n tá a bá ní káwò lọ káwò bọ̀, a máa rí i pé eré yìí lóòótọ́ àti lódodo, bàbá Ẹ̀dá Onílé ló gbé jáde, tí wọ́n sì ní right lórí ẹ̀. Tá a bá tún wá tún ní káwò lápá àbòmíì, ìtàn ìlú Ògbómọ̀ṣọ́ ni bàbá gbé jáde o. Wọ́n dẹ̀ sọ wípé ọba bá lórí ohun gbogbo. Tí ọba bá sọ wípé àwọn fẹ́ tún ìtàn ìlú Ògbómọ̀ṣọ́ kan tún ṣe sínú eré káwọn yóò fi máa rí wò nínú screen ńlá àbí ká máa gbé lọ sinimá kiri, kábíyèsí náà láṣẹ láti sọ wípé àwọn fẹ́ tún eré yìí ṣe o. Ṣùgbọ́n nínú táwa tèmi gbọ́ ni wípé wọ́n ránṣẹ́ pé bàbá láti fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀, ṣùgbọ́n tá a gbọ́ ni pé bàbá sọ wípé àwọn ò padà gbọ́ nǹkan kan mọ́ o. Ibẹ̀ lèmi ti rí i pé ó yẹ kí bàbá wa kábíyèsí kí wọ́n wò wípé bàbá tí wọ́n ṣe eré yìí jáde, at least tá bá rí kí bàbá ti dàgbà àbí wọ́n tiẹ̀ fẹ́ lo bàbá, ó yẹ kí wọ́n carry bàbá along. Tá a bá wo eré Ṣàwòrò Idẹ, a máa rí bàbá yìí tó jókòó níbi ẹnu ọ̀nà ilé kábíyèsí. Irú ipa tí wọ́n ń kó nínú eré náà, wọ́n lè lo bàbá Ẹ̀dá Onílé Ọlá nírú tó wọ́n fẹ́ tún eré náà ṣe, bóyá láti sọ ìtàn níbẹ̀rẹ̀ ni o, àbí láti ṣe àwọn nǹkan tó jẹ́ pé àwọn èèyàn máa rí pé bàbá yìí náà kópa, àwọn ni wọ́n gbé eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ jáde nígbà yẹn. Wọ́n lè padà lo bàbá nínú múvì náà láti tún fi pọ́n wọn lé, láti fi yẹ wọn sí, láti fi múnú wọn dùn pé iṣẹ́ táwọn ṣe ń gbà yẹn o, àwọn tó ríṣẹ́ yẹn ó tún ní ọ̀nà àrà ní ìsìn. Irú owó tí wọ́n ní wọ́n fẹ́ fún wọn àbí wọ́n fẹ́ 7.5, tí kábíyèsí bá lè jẹ́ kówó èkó tún lọ sókè díẹ̀ sí i. Èmi sì mọ tí bàbá ń jà fún, ìyẹn ní opinion ọ̀dọ̀ tèmi o. Ohun tí bàbá ń jà fún, bàbá ti rí i pé àwọn ti dàgbà, ṣùgbọ́n iṣẹ́ táwọn bá ṣe é lẹ̀ káwọn ọmọ náà kí wọ́n máa dé bá, káwọn náà máa jẹ níbẹ̀. Ìyẹn ní tí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí bàbá ṣe. Ó ti yẹ káwọn ọmọ náà bóyá káwọn náà máa rí nǹkan dé bá.
Ìyẹn tọ́jú àwọn ọmọ tí wọ́n.
Ní àwọn ọmọ tí wọ́n ní bàbá ń jáde tí wọ́n ń jà fún pé àwọn orí nǹkan kan gbọ́ ọmọ o.
Ok.
Ẹ tábàtú àwòlá pa àbòmí aláàjì, ẹ wọ́n sọ pé ohun tá a bá ń ṣe ká máa fi lọ́mọ lọ́wọ́.
Ok. Dandan bó ṣe kó jẹ́ nìyẹn.
Tó bá jẹ́ pé àwọn ọmọ bàbá Ẹ̀dá Onílé Ọlá wọ́n ti wà nínú láìní òṣèré yìí, a ti máa rán bàbá tí wọ́n ti ní máìlì pé káwọn tún eré yẹn gbé jáde. Tó bá jẹ́ bàbá ló fẹ́ tún eré yẹn gbé jáde, bàbá ò ní jáde kó fẹ́ gbé jáde lẹ́yìn àwọn.
Fúnra ra wọn. Kódà kó jẹ́ ọmọ ọmọ wọn.
Òun náà ni mo sọ.
Kọjọ́ ọmọ ọmọ tí ọmọ bí.
Torí tá a bá wo irú bàbá Ọ̀gá Bello nísìn, tó bá jẹ́ òun ló gbére yẹn jáde nígbà yẹn,
Wọ́n dà wọ́n ti ṣe series 10 yẹn.
ọmọ wa ti gbé series by series jáde.
Bẹ́ẹ̀ ni, series 10 yẹn àti jáde.
Torí pé tó bá jẹ́ pé irú ọmọ wọn ló gbé jáde, ó lè jẹ́ pé n tí ìdílé wọn máa jẹ títí láéláé lówó tí ó máa jáde ńbẹ̀.
Ayé bọ̀bọ̀, mo fẹ́ fowó Ọlọ́mọdé ntẹ́ ìgbà lọ́lọ́lì màmá ńkọ́.
Torí tá a bá ń sọ ẹ fowó dí mi lẹ́nu, aláàjì. Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ fowó dí mi lẹ́nu ní ìsẹ̀ aláàjì.
Ṣé wọn á rí kèmí ọjọ́ gbèsè ni?
Bí ẹ lè jẹ gbèsè aláàjì, torí pé ìfẹ́ la fi ń bára wa lọ.
Ṣé Èyí náà ni.
Àlè pé studio.
Èyí náà ní kí n fi máa kó wà. Alájà Bùnmi,
Bẹ́ẹ̀ni.
wọ́n fún wa ní kinní kan tó jowó lọ. Ẹ̀rí kí mo ní kẹ́ ẹ stop program yẹn pé ká sáré appreciate wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ má sọ owó kọ́ o, torí gbogbo kan ẹ má rò owó ni o, ẹ má wulẹ̀ sunkún ayọ̀ o.
Ẹ ní wọ́n fún ẹ nìkan tó ju owó Ẹ.
Ó ju owó lọ. Àyè gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ibi tó ti jowó lọ ni pé ṣé ẹ mọ̀ pé ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ fún ọ̀tá yín, ṣe ẹ̀gbọ́n ọ̀tá yín ni.
Ẹ tó bá jọ rẹ fọ́tà ọ̀tá mi ni.
Ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi ni. Ẹ ń bá wá jẹ́ pé ó ń bá ọ̀rẹ́ yín, ó ń bá ṣọ̀tá. No, ẹni tó bá jẹ́ ọ̀tá fún ọ̀tá yín, ṣe ẹ̀gbọ́n ọ̀rẹ́ yín ló yẹ kó jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó jẹ́ ọ̀tá fún ọ̀tá yín, ọ̀rẹ́ yín ló yẹ kó jẹ́.
Bẹ́ẹ̀ni. Ọ̀rẹ́ mi lè àmọ́ táwọn méjèèjì fi dọ̀tá, ó lè má jẹ́ pọ̀ ọ̀rọ̀ mi.
Ẹ bọ̀ yín ọ̀kẹ́ yín ọ̀pẹ́ tiẹ̀ ọwọ́ pé ó súnmọ́ ẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ń bọ̀ tá yín sọ̀tá.
Àyìn.
Bí ọ̀rẹ́ yín ló yẹ kó wọn jẹ́.
Ọ̀rẹ́, bí ọ̀rẹ́.
Ṣùgbọ́n ẹni tó jẹ́ ọ̀rẹ́ fọ́tá yín, ọ̀tá yín ni.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mò ń lọ ni pé ìtàlájà Bùnmi fún wa tí mo lójú owó lọ.
Ẹ ti ń dá àjà mi.
Ẹ mọ̀jà yẹn ọjà ńgbà mo ní nǹkan ju owó lọ.
Ọkàn mi balẹ̀ ńgbà tẹ̀ fowó dí mi lẹ́nu.
Ńgbà mi ò fowó dín lẹ́nu o, kẹ́ ẹ má máa sìn mí lówó pé mo fowó kan dín lẹ́nu o.
Àgè bí program tẹ̀ ti sọ pé fowó dí mi lẹ́nu, aláàjì.
Ohun tó máa ṣoore fún tí lọ́ọ̀lì máa ṣoore fún tó máa di bímọ wọn lọ́wọ́, wọn ò ní ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Oore tó máa ṣe tó máa di bímọ wọn lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́ kàn ṣe, Ọlọ́run ò ní dààmú wọn. Ìyá wọn báyà wọn máa gbẹ̀yìn, wọ́n gbẹ̀yìn sọ, wọ́n gbẹ̀yìn sọmọ, wọ́n gbẹ̀yìn sẹ́mi gígùn àlàáfíà ní agbára lọ́dọ̀ Ọlọ́run. Ojú ò ní sí wọn, inú wọn ò ní bàjẹ́ láyéláyé.
Àmín. Àmín. Àmín.
Ayọ̀ tó ń fi tó ń mú ẹ̀rín sí ẹnu yín ní gbogbo ìgbà, tó ń fi ẹ̀rín sí ẹnu yín ní gbogbo ìgbà, ẹ̀rín yẹn làwọn náà máa rí lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ò ní rẹ́rìn aburú, wọn ò ní rẹ́rìn ìdààmú. Oore òjijì táwọn náà ronú kàn, Ọlọ́run á ṣe fún wọn. Èyí tó ronú kàn, Ọlọ́run á ṣe fún wọn. Oore hà èyí tó wá kù lẹ́yìn ní ti dáadáa, Ọlọ́run á tún wá ṣe fún wọn. Torí àwọn ọmọ nǹkan tó ń bọ́ Ọlọ́run sọ ní kọ̀kọ̀, wọ́n mọ ohun tó ń bọ́ Ọlọ́run sọ ní gbangba. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe fún wọn. Ọlọ́run á gbàdúrà àwọn ju bọ́ ṣe ń ṣe lọ lágbára lọ́dọ̀ Ọlọ́run. Ojú mi tí wọn, ara ò ní lọ́ wọn, àti gbogbo àwọn ìyá wa tó kù náà lórí platform táwọn náà ń ṣe bí agbára ṣe tó àti bó ṣe mọ, àti àwọn bàbá wa náà, Ọlọ́run á bá wa ṣàánú gbogbo wa látòkè délẹ̀ ni, àtọmọdé àtàgbà wa, ojú mi tẹ̀lé kọ̀ọ̀kan wa, gbogbo ala máa ṣọdún ayọ̀.
Àmín. Àmín. Àmín.
Iléeṣẹ́ yóò dẹ̀ ní jóná, kí wọ́n ti rédíò ní bàjẹ́ lágbára lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin náà ní wá bàjẹ́ lọ́wọ́ wa, àwa náà dẹ̀ ní bàjẹ́ lọ́wọ́ yín. Ọlá láháúlá wàlá kùwátà ìlà bìlà ìlú lazim.
Àmín. Wàhálà kùwátà ìlà ìlà ìlà.
Ọlá láháúlá wàlá kùwátà ìlà bìlà ìlú lazim.
Wàhálà kùwátà ìlà ìlà ìlà.
Ọlá láháúlá wàlá kùwátà ìlà bìlà ìlú lazim.
Wàhálà kùwátà ìlà ìlà ìlà.
Alibakala iná àti iná bísí náà ramúnà tẹnu kẹlẹ kàṣà fọsọ́ọ̀lì ìlú rọ̀bìkà wàlá ṣàlàkà ọ̀tá.
Kọ́kọ́ sára.
Àmín.
Àmín Ọlọ́run.
Ẹni pé mo sọ pé nǹkan fún wa ó jowó lọ.
Ó jòwó lọ.
Ibi tí mo ti sọ pé nǹkan fún wa jowó lọ, tí mo fi lo àpẹẹrẹ ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá ọ̀rẹ́ ọ̀tá mi, ọ̀tá mi ni, ọ̀tá ọ̀tá mi, ọ̀rẹ́ mi ni. Òṣùpá náà kò fáwọn ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Òun ni pé ẹni tó ṣe dáadáa fún wa, wọ́n dẹ̀ rò wípé káwọn bá wa ṣàdúrà fún ẹni tó ṣe dáadáa fún wa. Alájà Bùnmi wá rò pé ah, kí ló lè fún lọ́lé màmá o. Mo sọ ìtàn kan fún yín lọ́jọ́ kan, lóòótọ́ ó dùn mí, ṣùgbọ́n ó padà pa wá lẹ́rìn. Ọdún yẹn lọ́ọ̀ mo la àgbà yẹn, mo la wà rédíò Nàìjíríà, máa yẹn dẹ̀ dé agbé wá sórí ètò ní sáàrì ni. Ìgbà tí ń lọlé, ó ní kí mo lè fẹ́yìn ọmọ yìí o, mélòó gbogbo yín náà, inú wa tiẹ̀ ti dùn, ayé bọ̀bọ̀ ẹ̀díje bá ìmọ̀ yẹn sọ̀la.
Ẹ bá kó fọ̀gà.
Làbàkà tẹ̀kẹ́ kó fọ́gà sí òní dáa. Mélòó lẹ pẹ́ra yín? A ní 17. Mo fún yín ní nàtí náà kọ̀ọ̀kan, ẹ pín láàrin ara yín.
Bàbá ẹ bá múnà tó náà yín lọ o.
Ibi tí mò ń lọ ni pé inú Alájà Bùnmi dùn pẹ̀lú nǹkan tí lọ́lí màmá ń ṣe. Mo dẹ̀ rí i pé owó ṣe pàtàkì gan o.
Aláàjì.
Ṣùgbọ́n
Àwọn nìkan kọ́ náà ṣe sí, wọ́n tún náwó sáwọn èèyàn ń ta, wọ́n ti rẹ̀ àwọn kan lẹ́kùn báyìí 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 báyìí.
mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹlẹ́gbàgbà náà ti ń rẹ́rìn lọ́wọ́ lé wọn báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn latisne màmá ti náwó síbẹ̀.
Àwọn tó bá tiẹ̀ ń kí mi jù ládùúgbò máa ní kọ́ máa kí mi.
Ẹlòmíà ìgbéraga ti dé.
Kéèké ẹ̀ kó máa pọ̀ jù, wọ́n lè máa disturb mi, Aláàjì.
Ẹlòmíà ní ẹkún ti ń sọ nílé àwọn kan, àwọn ń jo ìdùnnú síbẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni pàǹsọ́ sì pé lágbára ọlọ́ àwẹ̀ Ramadan ló ń bọ̀ wájú yìí. Bá a ṣe distribute nígboro last year, àmọ́ pọ̀lọ́wọ́ bá wa ṣètọ́dún tó ń bọ̀ yìí náà.
Bẹ́ẹ̀ni. Àmín, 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 àmín.
Ṣùgbọ́n tálájà Bùnmi ṣe, mo fi sọ fún pé nǹkan gbé fún wa ó tún jowó lọ, torí pé wọ́n bá wa fi àdúrà ránṣẹ́ sí ẹni tó ń múnú gbogbo aráyé dùn.
Ó ju owó lọ. Látàrí pé wọ́n fi ìfẹ́ hàn.
Ìfẹ́ ni. Ṣé à ń pé
Ìfẹ́ táwọn náà fi hàn yìí pé ká mọ̀ pé studio.
ẹ pé tán fi dún, tán fi ṣàdúrà yẹn, a lè rẹ lómi jẹ́ ọmọ rẹ pé ah, lọ́lẹ́ màmá wò kùtẹ́ lọ́lẹ́ màmá nìkan lóye kan jẹ́ bàbá. Ó ń tọ̀ wọ́n ti gbàgbé pé nísìn àrùn ojú náà ni.
Ìṣàrùn mọ́.
Mo rántí ọjọ́ tí Latisne ń dúpẹ́ lọ́wọ́ lọ́lẹ́ màmá fún gbogbo wọn náà ń confirm pé ah, ọ̀rọ̀ yá ètò kan máa dúpẹ́, ọ̀rọ̀ yá ètò kan máa dúpẹ́. Ẹ wò, kéèyàn lówó ju bàbá Davido lọ, kéèyàn lówó ju bàbá Davido lọ.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ni ẹ bá kàn ti rántí yín pé ẹ gbà kódà kọjá 100,000 inú billions of dollars tó ní, kó kàn fún yín 100,000 bẹ́ẹ̀, ṣé kò tó kẹ́ dúpẹ́ ni?
Ó jọ pẹ́ lọ.
Tóró ló lówó yẹn, kò ń ṣẹ̀yìn, òun á fún yín nínú tó wà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tó ẹ mo fi ní ká yà síbẹ̀, mọ bọ́rọ̀ yín lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé nǹkan fún wa yẹn ó jowó lọ.
Ó jowó lọ, ṣùgbọ́n ẹ ti fowó dí mi lẹ́nu kí n
Gbogbo àdúrà tí wọ́n dẹ̀ ṣe yẹn, gbogbo àdúrà tí wọ́n ṣe yẹn, a mọ̀ wípé ó máa lọ sọ́dọ̀ lọ́lé mama straight.
Ọlọ́run ti bá wa múṣẹ.
Á tún wá kárí gbogbo àwọn ìyá wa tó ṣẹ́kù àtàwọn bàbá.
Àwọn ìyá wa pátápátá pátápátá.
Ṣé ẹ lè ká iná àti iná kàlíkà sọ àníkà náà problem.
Wọ́n ti bá wa kà. Alájà bòmí ti bá wa kà. Wọ́n kà á dà tẹ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ó sì ká àkàkàsára tó sì ká.
Akàkàsára akùnlẹ̀ kẹ́sí.
Alájì, ṣẹ́rin tí à ń gbé yẹ̀wò yìí.
Ẹ ń sọ̀rọ̀ nípa pé ká pé bàbá ti láwọn ọmọ tó gbéṣẹ́ yẹn lárugẹ.
Èyí tá à ń gbé yẹ̀wò káwọn àwọn ẹ tó ń ṣe òṣèré ká fi kọ́ ọgbọ́n, ká fi kọ́ àwọn, ká fi kọ́ ọgbọ́n ni, ká fi kọ́ ọgbọ́n, torí pé ó ní ọmọ bàbá kan tó jẹ́ wípé Ó ti wá gbé Ghana dáadáa, Aláàjì. Orin ló ń kọ. Mọ́ wá bí wọ́n pé ẹ yà sọ́nà ọ̀dọ̀ bàbá ní tí bàbá ń ṣe ni.
Sọmọ bàbá lẹ́ni yẹn?
Ọmọ bàbá ni.
Ṣé pé kò parọ́?
Kò parọ́, wọ́n jọra wọn, ọmọ bàbá ni. Ètò ìfìmọ̀ ẹ̀pọ̀ ọmọ bàbá ni wípé, Aláàjì, ọ̀rọ̀ ló kan ọ̀rọ̀ nígbà tí ọjọ́ Sunday kan náà jáde church tí mo wà ń bẹ̀. Mo wá ń sọ̀rọ̀ history pé, ah, ìgbà tí mo lọ Loyola College, a ní wàhálà kan jọ kan, àwa sá lọ sílé bàbá nígbà inter house sport no wọ́n ń jà, Holy Trinity àti Loyola College ń jà. Àwọn kan wá kó lẹ́bẹ̀ẹ́ jáde, ibùlá lè sá sí o. Ilé bàbá kan dẹ̀ wà lẹ́yìn Holy Trinity School. Èmi kàn sọ̀tàn ní o ìpè ilé bàbá la sá sí. Bàbá ló ṣílẹ̀kùn mi kan fún wa pé ká mọ́ sọ̀rọ̀ ibẹ̀ ká sá sí. Táwọn tó kó lẹ́bẹ̀ẹ́ tó fi ń lọ kiri pé boná sá sí, boná sá sí. Bàbá ẹ̀dọ́ onílà ló gbà wá ń jọ yẹn. Ibẹ̀ ni ẹni tí wọ́n sọ pé, à, òun wà nù lé school táwọn náà lọ ní set wo lè mi. Mo ní báyìí báyìí báyìí. Wọ́n ní à, ibẹ̀ láti mọ wọn ní ọmọ bàbá làwọn. Ẹ̀yin ò wá ṣeré ni. Wọ́n ní eré òwò àwọn ìṣàwọn òṣèré. Alájì òun ló yọ sílẹ̀ nígbà tẹ́ni yẹn ṣúti orin jáde, tó ṣe fídíò jáde, bàbá wà nù orin. Kò sórí tí ẹni yẹn lè kọ, kò lè kọrin tó bàbá. Táwọn bàbá ẹ̀ bá ń kọrin nínú eré, Aláàjì, ó mọ wúyàn lórí. Ṣùgbọ́n àwọn bàbá ò fi àwọn báyìí kan báyìí lé àwọn ọmọ wọn lọ́wọ́. Tọ́nà ti fi lé àwọn ọmọ lọ́wọ́ ni ilé ayé tá a wà yìí ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Àwọn ọmọ á ti gbé movie lọ sí another level. Táwọn ọmọ bá ti gbé lọ sí another level ni.
Àwọn àti ẹ̀tí kíjọba gan tó rò ó.
Ọba Ghandi kò tẹ̀ ní wọn wò pé àwọn fẹ́ ṣe báyìí. Alhaji Kámọ̀tò àparò tànà tábà tún ní ká tún gbọ́ apá àbòmí wò, bóyá àwọn kan ganan fẹ́ lo Ọba Ghandi pé kábíyèsí, a fẹ́ lo movie yìí.
Another thing ẹ tó sọ yẹn.
A fẹ́ reform movie yìí, kábíyèsí. Bàbá dẹ̀ reform ẹ̀, ó máa gbé ìlú lárugẹ, nǹkan ó sì wà sáàfin.
Ojú mi tẹ́ tó fi wó yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tó lè jẹ́ pé ojú business kan tún ni.
Ó lè jẹ́ àwọn fíìmù kan ló ti lọ bá kábíyèsí pé kábíyèsí o, Ẹ jẹ́ ká lo kábíyèsí movie yìí, Yóò gbé Ògbómọ̀ṣọ́ lárugẹ, yóò tún fún nǹkan wá sáàfin, àfẹ́ reform ẹ̀.
ká lò wọ́n. ká gbàbẹ̀ wọlé.
Kábíyèsí náà dẹ̀ wò wípé bàbá tó ṣe movie tẹ́lẹ̀, ẹ jẹ́ pé bàbá yìí sí bàbá bàbá la fẹ́ ṣe.
Ọ̀rọ̀ làwọn people yìí sọ náà.
Ṣó ká ní pé àwọn ọmọ bàbá yẹn náà wọ́n ti ṣerú nǹkan báyẹn, tó ti reform ẹ̀ ní, tó ti tún movie yẹn ṣe ni, owó mọ̀ wọlé sí ilé bàbá, owó mọ̀ wọlé sí àpò àwọn ọmọ bàbá. Irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n mi tọrọ wá dé bá Aláàjì, wọn ló bá ní kò bàjẹ́. Kábíyèsí Ọba Ghandi, kí wọ́n pe bàbá kábíyèsí, wọ́n bá lórí ohun gbogbo. Bàbá náà àgbàlagbà ni wọ́n.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ìròyìn tó jáde ni pé wọ́n ní wọ́n ti ránṣẹ́ sí bàbá.
Wọ́n ti ránṣẹ́ sí bàbá.
Kọ́ máa jẹ́ pé kábíyèsí fowó ránṣẹ́, ọ̀tọ̀ làwọn tó gbé ná.
Tó gbé ná.
Torí bàbá láwọn ò rówó, wọ́n ní wọ́n inform àwọn.
Torí kábíyèsí Èyí oníwà rẹ̀ lè la mọ̀ wọ́n sí, èyí tútù ni.
Lẹ́tà jáde láti ààfin. Àwọn ní wọ́n ti fi 7.5 million ránṣẹ́. Bàbá ní wọ́n inform àwọn. Kọ́ máa jẹ́ pé wọ́n fowó ránṣẹ́, owó òde bẹ́ẹ̀.
Kí kábíyèsí ká máa pe bàbá ṣe pé bàbá lálẹ́ àkọ́kọ́ sáàfin nípa ọ̀rọ̀ eré pé báyìí làwọn ṣe fẹ́ ṣe, kí wọ́n bá wa invite bàbá padà sáàfin.
Torí bàbá ní wọ́n inform àwọn.
Kọ́dẹ̀jọ fikùn lukùn.
Ó tán.
Kọ́rọ̀ dẹ̀ yéra wọn kó sì tàn síbẹ̀.
Bàbá kú ti dàgbà, ṣé bí tí wọ́n jẹ náà wá kódà ayé bọ̀bọ̀ kọ́ jẹ́ 2 million yẹn fún bàbá.
Kì í ṣe tí bàbá oúnjẹ náà wà lájú o. Bàbá ń jálẹ̀ fáwọn ọmọ nítorí bàbá mẹ́fà àwọn ti dàgbà, ọjọ́ alẹ́ àwọn ti dá.
Ẹ tiẹ̀ rí bàbá tiẹ̀ jẹ́ kan lára àwọn tí pé wọ́n nílò owó. Ṣé ń pẹ́ sọ̀rọ̀ àwọn ọmọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé orí ọ̀rọ̀ àwọn ọmọ ni mo tún fẹ́ padà sí. Kò sí tó lè ṣe Ọ̀gá Bello.
Ara.
Àwọn ọmọ ẹ ti ìgbà tó ṣe birthday last year, Highlander ni wọ́n rà fún bàbá.
Mọ́tò. Bẹ́ẹ̀ni.
So
Torí bàbá ń jèrè àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn ọmọ náà wà ní movie industry. Tí àwọn bàbá ò lè ṣe, àwọn ọmọ yẹn ti ń ṣe.
So wọ́n dẹ̀ Wọ́n ti ń ṣe. So bẹ́ẹ̀ni tí bá ṣẹlẹ̀, àwọn ọmọ kájú ẹ̀.
Àwọ̀rò táwọn bàbá ò lè gbà, àwọn ọmọ ti ń gbà. Àwọn ọmọ náà ti ń produce movie tó yẹ pé wọ́n ti ń ṣe movie ní series. Alájì Kẹ́hìndé wáyé ìgbà yẹn o, series náà ń ṣe movie o.
Àbẹ́ẹ̀rí ó wá padà àbẹ́ẹ̀ wá ẹ̀wọ̀n tó wá padà sí.
Ó wá padà di series ní ìsìtọ́ fi ń pa owó.
Ah, ọ̀gá o.
Series ìgbà yẹn, àwọn bàbá wọn ò fi pa owó o.
Wọ́n fi pawó.
Òun làwọn fi ń pa owó ní ìsìnbọ̀ ká ní pé Àwọn ọmọ bàbá Èdò nílé ọlá náà, àwọn náà ti wà ní into acting, tọ́lọ́ ti gbà fáwọn náà, àwọn náà wá ti reform Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, àwọn náà ti ṣe ní series by series táwọn náà fi pa owó torí.
Àgbéléwò lásán ni. Ẹ wo gbogbo àwọn agẹṣinkólé tán Fẹ́mi Adébáyọ̀ ṣe. Kọ́ ayé kí bàbá àti wọn lónìí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́.
Wọ́n á ti sọ di tó jẹ́ pé
Wọ́n á ṣe series 10, yóò dẹ̀ wọ sinimá.
Shut down ló máa jẹ́ Aláàjì. Ibi tí mo tẹ̀ láìkí, ibi tí bàbá yẹn ti kọ́ ni tó ti kọ́ bí rèé bá di ibi
Ìpàdé dọ̀run o.
Ìpàdé dọ̀run o. Mo ṣe sọ pé orí táwọn ọmọ bàbá gan kọ, Wọ́n á ní ohun tí bàbá ní.
But máa yẹn ti kú Ghana bí.
Ó ti kú Ghana, ó ti padà sí Ìbàdàn.
Ọmọ bàbá for that matter tó dẹ̀ tó yẹ kó lọ join tó yẹ kó lọ join tíátà.
Ọmọ bíbí inú tíátà, ọmọ bíbí inú bàbá, orúkọ bàbá gan ni wọ́n á fi máa rí wọn lónú tíátà. Láti bẹ̀ Ọlọ́run adé sàmì sọ̀rọ̀ wọn, ṣùgbọ́n aṣọ títí bàbá yìí sọ wípé orin làwọn fẹ́ kọ, orin tẹ̀sí ń kọ yìí tó bá jọ́nà yín ni Ọlọ́run ti sàmì sí látijọ́ yìí, ṣùgbọ́n ẹsẹ̀ bàbá ló yẹ kẹ́ ẹ tẹ̀lé.
Ah, orin kẹ̀. Bọ́sù wa ká padà sílé.
Òun ló yọ sílẹ̀ báyìí.
Bàbá, ẹ bá ń pè Fẹ́mi Adébáyọ̀, ẹ bá ń pọdún, ẹ kàn lọ́mọ yín bọ̀ wá bá wọn kàn máa lò, kankan máa lò wọ́n nínú eré.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ níbo lẹ ti wá? Ọmọ bàbá ẹ̀dọ́ ń lọ. Ah, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ló jẹ́ rí ọ̀rọ̀ yín pé
Tó kí kábíyèsí ká bá pe bàbá, kájọ jókòó ní túbílì, kájọ ro ọ̀rọ̀ ẹ̀, kájọ sọ.
Tó bá jẹ́ pé wọ́n ti pè wọ́n lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé wọ́n ti pè wọ́n. Níta sọ yìí, ó fi kó àwọn tó ń ṣeré tíátà bàbá wa lọ́gbọ́n ni.
Kán pè wọ́n.
Ó yẹ kẹ́ máa fi àwọn kan báyìí lé àwọn ọmọ lọ́wọ́. Tí bàbá ti fi iṣẹ́ báyìí lé àwọn ọmọ lọ́wọ́ ni gbogbo ilé ò ní í ṣẹlẹ̀. Àwọn ni wọ́n máa jẹ owó bẹ́ẹ̀, bó tẹ̀ jẹ́ pé ìtàn Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n bàbá yìí ló gbé ọpọlọ kalẹ̀, torí pé tíṣẹ́ yóò bá wú àwọn èèyàn lórí ni ìjọba àpapọ̀ wọn ní hànà bàbá ń gbà yẹn, torí movie ni ìjọba àpapọ̀, federal government ṣe hànà bàbá, torí movie ni ọba àná tó wàjà ló ṣe fún bàbá lóye látàrí eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yìí ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ìyẹn ọmọ Ògbómọ̀ṣọ́.
Ọba Ògbómọ̀ṣọ́ tó wàjà lánàá, wọ́n fún wọn lóyè, wọ́n fún wọn lóyè chief lọ́nà òun náà fi bàbá ṣe chief lérè pàìmọ́ látàrí eré Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ tí wọ́n ṣe ni. Ṣùgbọ́n àwọn ọmọ ò tẹ̀lé ẹsẹ̀ bàbá, òní gbogbo ilé ìṣe yọ sílẹ̀. Kálá ọmọ ti gbé movie lọ another series ni tó ti tún register, ọba gan òní sọ wípé àwọn fẹ́ lo movie.
Àwọn ò tiẹ̀ lè rán ọba gọ́kọ̀ máa wò ní pálọ̀ wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin ará ilé, ẹ bá wa dá sí i. Ọ̀rọ̀ tí a gbé wá, ọ̀rọ̀ rèé o. Lóòótọ́ ó pẹ̀ka káàkiri ni, ṣùgbọ́n ọ̀rọ̀ rèé, a ti ṣí ojú òpó lẹ̀ fún ìyá lára wa. Bàbá ẹ̀dá ní wọn ò jẹ́ káwọn gbọ́ nǹkan kan.
Ẹ̀dá òǹlẹ̀ ọ̀la.
Ọba sì sọ pé àwọn ti rán àwọn èèyàn. Tó kí lẹ̀yin rò pé bóyá ó ṣẹlẹ̀ lápá ọ̀dọ̀ tìyín nílé? Ṣe é pé tá a bá ti rí ọ̀rọ̀ mú, dandan ni pé ká gbé wálé, ká gbé wá. Wọn ní tọmọdé bá pa eku, tọmọdé bá dàjẹ́, tọmọdé pẹja tó dàjẹ́, tó bá pa àrọ̀ gidigba, á gbé wálé wá fún àwọn òbí ẹ̀ ni. Tó a ti ṣí ojú òpó lẹ̀ o látàrí pé kí ẹ bá wa dá sí.
Ojú òpó sílẹ̀ o.
Ẹ jẹ́ àgbà ìpè bíi méjì, a bá ti mú méjì ń bẹ̀ tó ẹ ó ti tó, a lè mọ dágbére wẹ́rẹ́wẹ́rẹ́ lórí ètò.
Ká máa lọ ṣọ́ọ̀ṣì.
Ọ̀rọ̀ tí ó mì gbòòrò títì òun nìyẹn o. Tó ayé ẹ sọ̀rọ̀ kan lọ.
Ẹ mo sọ pé àgbà tẹ pé ká máa dágbére, àní dágbére ní sí, torí pé ọ̀rọ̀ yìí ní tó yẹ káyọ̀ bá wa dá sí, torí pé ní tó yẹ kó kó àwọn èèyàn lọ́gbọ́n ni. Kì í dẹ̀ ṣe látàrí múvì nìkan, gbogbo iṣẹ́ tí òbí bá ń ṣe, ká mọ̀ wí pé iṣẹ́ tèmi ń ṣe ni ìwọ làbúrò fi lọ́mọ lọ́wọ́, iṣẹ́ tó yẹ ká máa fi lọ́mọ lọ́wọ́, torí pé báwa ṣe ṣe ń gbà yẹn bẹ́ẹ̀ kọ́ ni ilé ayé ṣe rí nìsín. Ló tí mo sọ lẹ́ẹ̀kan pé bàtà bàbá yẹn ń ṣeré ńgbà yẹn, wọ́n máa ń ṣeré series o, tó yẹ pé gbogbo ẹ àwọn ẹ tó máa ń wo movie ní BCOS, wọ́n á ṣe part kan lónìí, lọ́sẹ̀ tó ń bọ̀ á tún wò mí. Wọ́n lè ṣe fún 2 months, ọ̀sọ̀ọ̀sẹ̀ dẹ̀ ni wọ́n máa show movie yẹn. Àwọn náà ṣe àwọn náà ṣe series ńgbà yẹn, ṣùgbọ́n series táwọn ṣe ń gbà yẹn, àwọn fíìmù àgbéléwò, àwọn fi entertain àwọn èèyàn ni, àwọn ò fi pawó jáde.
Ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹ mọ̀mọ́ kálẹ̀.
Àwa nìyẹn o.
Ṣẹ́yìn nìyẹn ní.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì, mo kí yín o, mo kí gbogbo ilé o.
Gbogbo lè ń kí.
Ẹ wò ná, ẹ yí fọ́lùmù yẹn ná.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Hello.
À ń gbọ́ yín dáadáa báyìí, ẹ à ń gbọ́ yín dáadáa.
Mo kí gbogbo ilé o, mo kí ìyá wa, Mother General, Mother of the Nation, mo kí wọn o. Wọ́n ṣe o, wọ́n kú gbogbo gbà mí o, wọ́n dẹ̀ kú gbogbo gbà gbogbo àwa ọmọ ilé o, àwọn ọmọ wọn, adúpẹ́ àmọ́ lóore o.
Akí wọn. Bẹ́ẹ̀ni.
Wọn ò ní táwọ́ náà o, wọn ò ní wọ́wọ́ tì o, wọn ò dẹ̀ ní fowó, wọn ò ní fowó wọ àìsàn, wọn ò dẹ̀ ní fowó gbọ́mọ, wọn ò ní fowó gbọ́mọ sí o.
Àmín.
Ọdún tá à ń wò níwájú yìí á bá wa láyé láàyè àti láàyè rere ni o.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Àmín.
Gbogbo wa àjọ fayọ̀ sọdún ni, àpéjú àjọ péjú sọdún ni o.
Àmín o.
Mo kí wọn, mo kí ìyá ẹgbẹ́ wa, ẹ ṣé gan o. Mo dẹ̀ kí àwọn ìyá wa tó kù náà.
Mo kí ìyá Èkìtì, mo kí grandma àwọn bọ́ọ̀, grandma àfin, senior prophetess Aládé, mo kí san, mo kí everybody, gbogbo àwọn ìyá wa, gbogbo wọn pátápátá ni mo kí o. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ kú gbogbo gbà wá o. Ah, Alhaji náà, mo dúpẹ́ lọ́wọ́ yín torí ẹ̀yin kà tó jẹ́ ká aṣọ bọ́ lọ́rùn wa o. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣé gan o, ẹ ṣé gan o. In fact, ó jẹ́ àlẹ́nu fún mi ní ìrọ̀lẹ́ yìí nígbà tí mo rọ́wọ́ yín. Ẹ ṣé gan o. Ọlọ́run bá mi gbé yín lọ́wọ́ sókè o. Ẹ̀yin náà ẹ̀ ní sàárẹ̀ ẹ̀dẹ̀ ní wọ́wọ́ tì o.
Àmín, àmín.
Mo dúpẹ́ o. Aláàjì, ẹ wò, mi ò tiẹ̀ lè dá sí program kí n má pọ̀rọ̀ fún yín, mo wá dúpẹ́ ni.
Mo wá dúpẹ́ tèmi, bá a bá ṣe ní lóore ọpẹ́ làdá, mo wá dúpẹ́ tèmi.
Bẹ́ẹ̀ ni, mo wá dúpẹ́ ni.
Ọ̀dà ọ̀dà ó ti dá.
Ẹ ṣé gan títí láéláé lọ́pẹ́ mi o. Mo dúpẹ́, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ gan.
Wọ́n láwọn ọ̀bà tètò wá.
Ó dàbọ̀,
Àwa máa ń sọ tòótọ́ lábẹ́tẹ̀ wa.
ó dàbọ̀, ó dàbọ̀.
Ẹ̀yin ará àbẹ́tẹ̀.
A máa ń sọ tòótọ́ lábẹ́tẹ̀ tiwa.
Quadri Hamzat látọkùn ètò. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Ẹ rí i pé ẹlẹ́gbọ̀n àgbà wọ́n ní tó ń dùn yàn ló ń pọ̀ jù lọ́rọ̀ èèyàn.
Bẹ́ẹ̀ ni, àwa máa ń sọ tòótọ́ ní ibi táwa ti wà. Wọ́n sì sọ tòótọ́ pé àwọn wa dúpẹ́ ni o, àwọn wa dá sí tó. Kì í ṣe pé tó wù wọ́n dá sí àlájò o, ṣùgbọ́n inú wọn ti dojú pé wọ́n fẹ́ dá sí tó lọ. Tó bá wá di ọ̀la lórí ètò èyí tá a wá sọ lónìí o, ẹ̀wọ̀n àpàdà sọ pé alájọ ẹ̀jẹ̀ sáré dá sí ètò àná káwọn tó dá sí tòní. Oríṣiríṣi wọn sọ pé bí inú ẹnu bá dùn, èèyàn gbọ́dọ̀ pamọ́ra. Ó ní ohun tí wọ́n dá sí. Adúpẹ́ lọ́wọ́ ayékòótọ́, àti dúpẹ́ lọ́wọ́ mọ́mi wa náà, matron wa, ìyá ẹgbẹ́ wa, màmá àbíjì, lágbọ́rọ̀ lọ, ojú òní tì yín láṣẹ Èdùmàrè. Adúpẹ́ o, àmọ́ rírì oore yín ní gbogbo ìgbà, àdẹ̀mọ́ rírì yín ní gbogbo ìgbà tí ẹ bá ti náwó sí wa. Ilé àtọ̀nà yín kò ní í dàrú láṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Mo ní wípé àwa òbí, iṣẹ́ tá a bá ń ṣe, ká má rí nírí pé mọ̀jẹ̀ kọ́mọ náà lọ ṣiṣẹ́ tiẹ̀. Iṣẹ́ tá a bá ń ṣe, àwọn ọmọ wa lè gbé lọ sí another level. Ó ní ohun tó ṣẹlẹ̀ yìí tí à ń gbé yẹ̀wò nípa ọ̀rọ̀ ọba àti bàbá Ẹ̀dọ́ Onílé Ọlá. Ó lè mọ̀ sí ní máìlì ọba gan nípa múvì Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Ó lè já wọn fíìmù kàkà báwọn kan náà fẹ́ fi kí yẹn mí kó ká lọ mí tọba pé kábíyèsí o, a fẹ́ lo múvì yìí, ọ̀dọ́ ẹni la lè gbà kọjá, ẹ̀yìn lọ́ba aláṣẹ.
A fẹ́ lò yín torí tá a bá sọ wọn ní gbà.
Tí kábíyèsí ẹ̀ mọ̀ pé àtàbà lọ tó bá bọ̀, owó wọlé sápò
Ah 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 ah, ayé gbèǹgbè.
Aláàjì
Mo rántí o. Ok, ẹ jẹ́ kí Samaja dá sí tùnà, ẹ jẹ́ kí Samaja dá sí tùnà. Mo rántí kinní kan.
Sànyàwó chairman àjọ tún ẹgbẹ́.
Ah, Samaja, Samaja, Samaja.
Ẹ káàbọ̀ sórí ètò.
A mà kú ètò náà o.
Àwa ni ẹ sà,
Ah, Samaja, Samaja.
Adẹ̀kú ọdún, akú ìyèdùn o, aṣọ̀pẹ́ o.
àwa ni ẹ sà.
Mo rántí Samaja. Ah,
Ẹ jẹ́ n fi àkókò yìí tiẹ̀ kí gbogbo àwọn èèyàn wa pátá fún ìpalẹ̀mọ́ ọdún tá à ń wò lọ́ọ̀kan yìí.
ah, Samaja, Samaja.
Ọlọ́run á jẹ́ oṣojú ẹ̀mí gbogbo wa.
Ó yẹ kí Samaja náà gba nǹkan ọdún. Mo rẹ bọ́ ṣe wọlé fún.
Mo kí lọ́lí mama, mo kí wọn dáadáa o fún iṣẹ́ dáadáa tó ti ń ṣe o.
Yes, yes sir.
Ẹ kí wọn dáadáa fún iṣẹ́ dáadáa.
Iṣẹ́ wọn ò ní dìbàjẹ́ o. In fact, mo kí wọn o. Wọ́n ní ọkùnrin tó sọ rárá fọkùnrin ẹgbẹ́ akọ́ṣẹ́ ló ń ṣe o.
Bẹ́ẹ̀ni,
Ẹni tó bá lè mú nínú tọ́lọ́run fún láti fi dẹ́rìn pẹ̀kẹ́ àwọn èèyàn, ká kírú ẹni bẹ́ẹ̀ ká yìn ni o.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò rọrùn láti dáṣẹ́ láti ṣiṣẹ́ o. So máa dúpẹ́ lọ́wọ́ wọn gan ni, Ọlọ́run tí mo bọ̀ máa bùkún wọn.
Àmì àmì sà.
A dúpẹ́ lọ́wọ́ ìyá mọ́rí nínú àjàṣorò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìyá wa pátá kan ni mo kí pé a kú ọdún àkúyèdùn àṣọpọ̀ ẹ̀.
Adúpẹ́. Yes sir. Àmì àmì sà.
Mo dẹ̀ kí àwọn bàbá wa náà, Ọlọ́run á wà pẹ̀lú wa, Ọlọ́run á bùkún wa.
Àmì àmì.
So lórí ètò tẹ́ gbé wá, ìkọ́kọ́ mo kàn fẹ́ kí a dì mú ká kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni wípé ṣe rí iṣẹ́ tá a bá ń ṣe tó bá ti wà legit, kò yẹ ká má máa fi ipa ẹsẹ̀ ọmọ lérú ọ̀nà bẹ́ẹ̀.
Ọmọ sí i.
Torí pé Yorùbá bọ̀ wọ́n ní òòṣà tá a bá ń ṣe, tá a bá ń lé ọmọdé sẹ́yìn bẹ́ẹ̀, irú òòṣà yẹn máa padà parun ni.
Òṣà ó máa tètè parun ni.
Bẹ́ẹ̀ ni, ó máa parun ni. So lẹ́ bàbá wa Lérè Pàímọ́, pẹ̀lú bí wọ́n ṣe jẹ́ làmìlaka àgbà òṣèré, àwọn yẹn ti fara jìyà fúnṣẹ́ tíátà tipẹ́. Nígbà tí ò tíì sí nǹkan kan tó jẹ́ pé ìfẹ́ táwọn ní sí iṣẹ́ eré orí ìtàgé ni wọ́n fi ń ṣiṣẹ́ yẹn ńgbà yẹn. Àwọn ni wọ́n lànà fáwọn ọmọ tó ń jẹ̀gbádùn tíátà ń sìn. Kò wá yẹ kó jẹ́ pé irú wọn yẹn ni ẹ̀jẹ̀ wọn kankan, ọmọ wọn kankan ò ní sí nínú ìlànà iṣẹ́ tí wọ́n ti ṣe yẹn.
Wọ́n máa jìyà.
Dọ́là Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, sinimá tó làmìlaka ní Dọ́là, torí èmi náà wò.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe rí ohun bàbá bí ohun iyọ̀ ní ohun yẹn dùn tó jẹ́ pé tí bàbá bá fi orin sẹ́nu, oh my God, orí èèyàn máa ń wó, máa ń di ọmọ Yorùbá gidi, orí ẹ̀ máa dìde ni.
Bẹ́ẹ̀ ni.
Tó kò wá jẹ́ kó jẹ́ pé irú wọn yẹn ni wọn ò ní ní ọmọ kankan tó máa gbéṣẹ́ wọn lárugẹ. Owó tó ń fi lọ́wọ́ yẹn lọ́dọ̀ tèmi, owó rádaràda ni. Tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n fún wọn lówó yẹn o, tèmi dẹ̀ mọ̀ pé bàbá ò lè parọ́ pẹ̀lú ọjọ́ orí wọn yẹn wípé àwọn ò rí oníṣẹ́ kankan.
7.5, ó kù díẹ̀ káàtó.
Ẹ̀hẹ́, páwọn ò ní, àwọn ò rí oníṣẹ́ kankan, bàbá ò lè parọ́ pé ojú tèmi fi wò ó, bàbá ò lè parọ́. Àti wípé owó tán fi lọ̀ wọ́n yẹn, tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n gbérú owó bẹ́ẹ̀ wá, owó yẹn wúra dáadáa ní lẹ́gbẹ̀ẹ́ iṣẹ́ tí wọ́n ṣe sínú sinimá yìí. So n tí mo kàn fẹ́ ká dìmú bẹ̀ ojú wípé iṣẹ́ tá a bá ti ń ṣe tó bá ti wà legit, ẹ jẹ́ ká máa fojú àwọn ọmọ wa, ká máa fi tọmọ irú iṣẹ́ bẹ́ẹ̀, ká máa fi lọ́mọ lọ́wọ́, torí tí a bá dàgbà, tá a bá dògbò, tá a rí ibi tá a gbà ń rí irú iṣẹ́ bẹ́ẹ̀ ò ní padà parun.
Ká máa fi
Ẹ̀kọ́ tí mo fẹ́ kárí dìmú bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ jẹ́ kí n kéyìn lẹ́yìn bàbá.
Ẹ ṣe púpọ̀, ẹ máa bí tó bọ̀.
Ẹ wúrú bàbá Adébáyọ̀ Sàlámì, iṣẹ́ táwọn náà ṣe, wọ́n fi láwọn ọmọ lọ́wọ́, òun náà ń jẹ lọ́dọ̀ àwọn ọmọ lónìí dọ́là.
Bẹ́ẹ̀ ni, dọ́là ó yẹ kó rí nìyẹn.
Ẹ wo àwọn réèjì Wùmí family, iṣẹ́ tí bàbá wọn ṣe sílẹ̀ tí bàbá wọn ti lọ làwọn náà ń jẹ lọ́wọ́ nísìn. Ẹ wo àwọn Afọláyan.
Ẹ wọ àwọn Afọláyan, Adélọ.
àwọn Adélọ, òun làwọn ọmọ wọn ń jẹ títí dòní. Ọmọ wọn kan sọ nínú interview pé movie tí bàbá wọn ṣe kọ sílẹ̀ ó sì wà nílẹ̀. Àwọn èjì Wùmí náà sọ movie tí bàbá wọn ṣe kọ sílẹ̀ kò tí ì tán. Irú ẹ̀ ló yẹ kí àwọn bàbá ẹ̀dẹ̀ Onílọ́lá káwọn náà mọ̀ jẹ́ irú Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ yẹn, ó yẹ kí àwọn ọmọ kan reform movie yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣe gan ni.
Bó yẹ kó rí gẹ́lẹ́ nìyẹn. So Ọlọ́run á wà pẹ̀lú eléyìí náà, jẹ́ ẹ̀kọ́ fún àwọn yòókù.
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ tá a bá ń ṣe tí ò bá ti wà legit, òun nìkan la lè fi lọ́mọ lọ́wọ́, la lè fi wá ẹ̀. Ṣùgbọ́n tó pé iṣẹ́ tó bá ti wà legit, èmi ò rí nǹkan tó burú ni pé kọ́mọ wa náà mọ̀ nípa ẹ̀ kó má bàa padà parun.
Ẹ ṣeun sà.
Ẹ ṣe, ẹ máa fi tó bọ̀.
Ẹ ṣeun sà. Káàbọ̀ sà. Yes sà.
Ẹ rí i pé ọ̀rọ̀ tí Samaja sọ yẹn.
Ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Iṣẹ́ tá a bá ti ń ṣe tó ti wà legit, ká fi lọ́mọ lọ́wọ́, ká fi ṣe àwọn ọmọ.
Ẹ jẹ́ mú ẹ kí mo sọ̀rọ̀ Samaja, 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 Samaja.
Bẹ́ẹ̀ ni.
Samaja, ok, ma ẹ Samaja, ẹ padà pé wá wọlé o, ọ̀rọ̀ wa o lórí ètò ká tó parí sínsìnsìn. Ẹ ló mà ǹjẹ́ ẹ mọ̀ pé Ayé bọ̀bọ̀ ní náà pé nọ́tọ̀ yẹ káwọn kà wọ́n lẹ́ẹ̀tì báwọn kà á.
Akọ́lá Jimmy.
Ọlọ́run ti gbà á.
Ọlọ́run ti gbà.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun mà.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti gbà gbogbo ẹ̀.
Ẹ káàbọ̀ ẹ káàbọ̀ sórí ètò mà.
Ọlọ́run gbàdúrà wa ju bá ṣe Lágbára Ọlọ́run. Ṣẹ́rí nǹkan tẹ́mi kàn fẹ́ dispute ni pé ní iṣẹ́ tí a bá ń ṣe, lóòótọ́ ló dáa wípé iṣẹ́ tá a bá ń ṣe, ká fi lé ọ, ká fi wọn àwọn ọmọ wa. Tí ọmọ wa ò bá ní interest lórí iṣẹ́ yẹn ńkọ́?
Ọ̀hún tán náà nìyẹn, ó parí nìyẹn.
Because mo fẹ́ lo èmi as example fún yín. Nígbà tí mò ń ránṣọ, mo máa pe Mọ̀dínà pé Mọ̀dínà wá jókòó, ó máa wò bí mo ṣe ń ránṣọ.
Àǹtí Mọ́dì náà ò ní fẹ́ rán sọ, wọn ò ní fẹ́ rán sọ.
Láéláé.
Wọ́n mọ̀ pé èèbó ní pẹ̀rẹ̀rẹ̀.
Nísìnyí, títí tèmi gò fi wá ránṣọ mọ́. Nísìnyí, go open the door, go go. Nísìnyí, tóun àtàwọn ọ̀rẹ́ bá ń sọ, wá sọ pé, "My mommy told me." Ó wá sọ, á máa sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ tó bá dẹ̀ ti mọ̀ ni òun ò, "Good afternoon, my darling." Òun ò bá dẹ̀ ti fojú sí nígbà tí màmá òun sọ yẹn.
Wọ́n bá ti di great designer báyìí.
Òun ò bá dẹ̀ ti fojú sí. Aha.
Nǹkan tí mo kàn fẹ́ sọ, point tí mo kàn fẹ́ yọ jáde nínú nǹkan tí ẹ sọ nìyẹn.
Ẹ ṣeun mà.
Ẹ ṣe gan. Ẹ ṣe.
Ẹ ṣeun mà. Ẹ káàbọ̀ mà.
Ẹ Sàmájàdà.
Gbogbo wa náà la rí àwọn, gbogbo wa náà la rí Òbí, ọmọ Òbí ń kọrin, ọmọ bàbá kí ló wọ́n kọrin, wọ́n ní interest sí ni.
Àmọ́ iṣẹ́ tó bá dáa, Iṣẹ́ bá ti tóbi.
Ọmọ òbí Ọmọ òbí méjì ń kọrin, ọmọ Fẹlá méjì ń kọrin, àtọmọ ọmọ Fẹlá ń kọrin. Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ń kọrin, Fẹ́mi Aníkúlápó ń kọrin.
Fẹ́mi Ṣeun ń kọrin.
Kí lórúkọ ẹ̀ ń kọrin? Ọmọ kí lórúkọ ẹ̀?
Ọmọ Fẹ́mi náà ń kọrin.
Bàbá Ẹlẹ́gbàá ń kọrin. Ọmọ bàbá Haruna.
Àwọn Haruna Ìṣọ̀lá.
Bẹ́ẹ̀ ni.
Méjì. Ẹ̀gbọ́n Wàsíù àti Musiliu.
Ọmọ Barrister ń kọrin.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ní kálukú ní interest sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ mọ̀ pé nǹkan tá bá ní kó bá fọ̀ọ̀sẹ̀ pé kó ṣe gan, tí ò bá fẹ́, tí ò bá ní interest sí, kò ní ṣe àṣeyọrí nínú ẹ̀. So ojú yẹn ni kẹjẹ ká fi wò ó.
Ẹ ṣe mà.
Ẹ ṣeun mà.
Ẹ ṣe gan mà.
Ẹ káàbọ̀ mà.
Ọlọ́run ẹ ó ti tán.
Ọ̀yà lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa. Kò má síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa.
Bàbá ìpolówó.
N ta mọ́ rí yín sí náà nìyẹn. N ta mọ́ rí yín sí náà.
Ó yá Quadri Hamzat.
Ẹ mọ̀jẹ̀ fìlọ̀ jábọ́. Ẹ Sàmájà.
Yes, sir.
Lọ́lí màmá ní kí n sọ fún yín pé ikú gbàgbé yín, àrùn gbàgbé yín o.
Ah, okay.
Tí ẹ bá ti ṣe tán, wọ́n ti gbé owó ọdún yín ránṣẹ́ o, kẹsẹ̀ dàkà nọ́mbà yín.
Ah, wọ́n ṣe gan, mo dúpẹ́ o. Ẹ ṣe gan ni o, Aláàjì, mo dúpẹ́ o.
Wo àwọn àtẹlẹgbọn.
Lọ́lí màmá ní kẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa.
Ó dáa, ó dáa. Mo ti gbọ́, mo dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá o. Àbùdí tó lókun, àbùdí tó
Bẹ́ẹ̀ ṣe pè wọlé yẹn, bẹ́ẹ̀ ṣe pè wọlé yẹn láàárọ̀, ah, Sàmájà.
Sanyaolu chairman àjọ ọ̀tún ẹgbẹ́.
So ẹsẹ̀ dàkà nọ́mbà yín tẹ́ bá ti drop.
Ok, ẹ ṣe gan sir. Ẹ ṣe.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ kan ṣoṣo fún Lọ́lí màmá.
Ọ̀rọ̀ kan ṣoṣo, Alájì. Kí n tó sọ, kí n tó sọ̀rọ̀, Alájì tí màá ti ń kọrin, ẹ má máa parí mọ́ mi lẹ́nu mọ́.
Pẹ̀lú tó ṣẹlẹ̀
Tó jẹ́ tẹ́ bá ní kí n kọrin.
Fúnra ra mi tẹ́ pé mi ló wù gbọ́. Wẹ́ àsìkò ọdún ló dé tá à ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ mo rántí àwọn nǹkan kan tí ṣẹ́rẹ́ tó bá ń daṣọ àṣírí bóyá ní kọ̀rọ̀, ẹni tí ò tí ì mọ tó fẹ́ ná, ó dẹ̀ rówó gbì ṣe pé kó má sọ̀rọ̀ rárá, ẹlẹ́dàá ẹ̀ ti ṣàdúrà. Ẹ̀kí bí Sàmájà ṣe wọlé, mo mọ̀ pé máìdí lórí màmá escape wọn ni.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe rántí ojú ẹsẹ̀ náà ní ó yá kásáré sẹ́dọ̀ fún wọn. Tó ọ̀rọ̀ lórí màmá wẹ́ ṣá.
Adúpẹ́ lọ́wọ́ wọn mi wà lọ́lé màmá, adúpẹ́ lọ́wọ́ wọn.
Because ọ̀rọ̀ wọn tiẹ̀ kọjá kéèyàn mọ́.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé okùn ojú òní tí yín màmá, ojú òní tí yín láàárọ̀, ojú òní tí yín lọ́sàn, ojú òní tí yín lálẹ́, lójú oorun yín ojú òní tí yín ní lẹ́nu iṣẹ́, ojú òní tí nínú ìrìn àjò yín, ojú òní tí níbi gbogbo tẹ́ bá rìn, ojú òní tí yín.
Alájà Bùnmi sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn náà mọ ọ̀rọ̀ tí wọ́n ń bọ́ lọ́hùn sọ.
Bẹ́ẹ̀ni.
Pé so.
Gbogbo tẹ́ bá ń bọ́ lọ́hùn sọ ní kọ̀kọ̀, torí pé kò sẹ́ni tí bàtà ò ta lẹ́sẹ̀ o lọ́ní apá ọ̀dọ̀ tiẹ̀.
Ń ta Tinubu.
Gbogbo ibi tí bàtà wa ti ń ta yín lẹ́sẹ̀, Olódùmarè yóò bá yín bu òróró
Ẹ̀dá kún gbà bàtà bá tó ń ta president lẹ́sẹ̀.
Ìdùnnú, bẹ́ẹ̀ni.
President.
Bẹ́ẹ̀ni.
Ṣé báyìí káàbọ̀ kókó sí kẹtọ́ yẹ kó máa dùn mọ́.
Ìdùnnú àtayọ̀ Olódùmarè yóò máa fi jíǹkí ní gbogbo ìgbà lọ́nà kọ̀nà. Gbogbo tó bá ń jẹ́dùn ọkàn fún yín, èyí tá à ń wo ọdún Kérésìmesì wájú àti ọdún tuntun yìí, ayọ̀ yóò jẹ́ fún yín, fún gbogbo wa àti fún gbogbo ẹ̀yin màmá wa pátápátá o tẹ́ ń bẹ lórí gbàgede yìí, àtẹ̀yin bàbá wa náà pátápátá, gbogbo yín pátápátá, ẹ̀yin màmá wa, ojú òní ti gbogbo wa o. Ẹ láṣẹ Èdùmàrè, ẹ ọdún ayọ̀ ní gbogbo wa la ó ṣe o, a ní fi ìbànújẹ́, a ní fi ṣọdún. Àdúrà kẹtù mo máa ń gbàjù náà ni pé gbogbo ẹ̀yin màmá wa pátápátá àtẹ bàbá wa, ẹ ní mọ sàárè ọmọ o, ẹ ní fojú sunkún ọmọ, iná ọmọ òní ju ẹnì kọ̀ọ̀kan wa o, láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé wa o, àyà wa sàbẹ, ẹ má gbàgbé nǹkan ọdún wa, ẹ̀yin màmá wa pátápátá tó kù, fẹ́yìn bàbá wa ò tẹ́ bá mọ̀ pé lọ́dún yìí gbogbo ètò tá a ṣe, ẹ gbádùn àwọn ọmọ yín, ẹ má gbàgbé wa, apá bíi láàmú gbà lọ́lé o. Á kí gbogbo wa o wípé ẹ ṣeun o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sílé iṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Ọlọ́run bá òkè kò nípa náà fi àárín wa o, láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi náà ni bí ìbọ̀làgbà ètò ìgbìmọ̀ sí àyè bọ̀bọ̀ ká máa gbapá ká máa sọ pé a ò ní tójú orun dé ojú ikú o, ibùsùn ò ní dìbòjì, a ò ní lálàkàlà, alákàlà ò ní gbàdé ní ojú ìràn wa o, lágbọ́n ọlọ́ọ̀bá òkè a ò ní jí wọnú sáré láṣẹ Èdùmàrè. Ibi làwọn gbà lọ lérè o, Eré kàbìtì.
Tó Lọ́lí màmá lẹ́ẹ̀kan sí i.
A kí wọn pé wọ́n ṣeun.
Ó wẹ́ àdúgbò kí ibi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tiẹ̀ ti kọjá kí tiẹ̀ mọ́ ta fẹ́ sọ bẹ́ẹ̀ Ọlọ́run á bá wa dúpẹ́ lọ́wọ́ yín ju bí àwa ṣe lè dúpẹ́ lọ. Kò kú ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ ń ṣe náà ẹ ti ń Ẹ ti ń ṣe
Orí tí mo fẹ́ kọ́ tó fi ká ìrántí. Orí tí gómìnà Adeleke mọ̀ kọ́ orí kan tí mo kọ́ ìrántí, ṣùgbọ́n àrántí lọ́jọ́ mi.
Ẹ ṣe gan ni Lọ́lí màmá, àdúpẹ́ fat ẹ kí mo ṣe sọ yẹn, àdúpẹ́ yẹn nípa àdúpẹ́ ọpẹ́ yẹn ti ju ó ti yẹ yín. Àdúpẹ́ lọ́wọ́ yín gan ni.
Àdúpẹ́ o.
Lọ́lí màmá, ojú òní tì yín tó ìpàdé wádìí lọ́la lágbára Ọlọ́run.
Torí náà gbọ́dọ̀ kọrin alájò ni pé kí n má kọrin.
Ẹ má kọrin, ẹ já mọ́ lọlé.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.